One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọ́gọ́ta ọdún. Ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́.
Ẹ join.
Yorùbá nation ni àwa
Mo ti send sí yín.
Olóko ń bó lófo rìn, asọ́dọ̀lófo.
Ó yá, ẹ join, ẹ join, ẹ join.
Ológo ní Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún. Àkátá tó so wá pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan. Níṣe ni wọ́n so wá pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ́ran kan pẹ̀lú kan pa. Àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń lọ. Ìrẹ́jẹ yìí papọ̀ jù, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ́ sí Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kíní, ó lulẹ̀. Ó ṣe kejì, ó lulẹ̀. Ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
Àtẹríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rí, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
A ti ní wọn ní mọ̀ sàn wá ń mú kíkan. Ara wọn ni wọ́n mọ̀ wọ́n mọ̀ bí ìyàwó yẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
Ilẹ̀kẹ̀ Ìgbòho tán fi láti gbé kó kú. A ò kí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
A ò ṣe one nation mọ́, ẹ padà sílé. Tí Yorùbá nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
Yorùbá nation ni àwọn kan ń takò. Èpè àólẹ̀ níjà wọn ní mélèé sọ. Ẹ bá dẹrù Fúlàní, ẹ ti dáràn. Wọ́n á pa kísà sí Gbogbo yín o. Ìmáàmù ń sọ̀rọ̀ pé Yorùbá Nation. Àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá Nation. Ẹlẹ́sìn mìíràn ń kígbe Yorùbá Nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́. Torí Fúlàní ò pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey. Wọ́n gba Bíbélì lọ́wọ́ ní o. Wọ́n ó fọmọ Odùduwà ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí wá lè yí wọ̀gbó. Àgbà tí ó kẹrù sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré. Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. Yorùbá Nation ni kò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Bàbá Pọfẹsọ̀ Akíntóyè o kò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Bàbá Adéníran owó kò máa ní lulẹ̀ o.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Kẹ́hìndé Ìgbòho owó kò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Màmá Dúpẹ́ Onítìrí ẹ kò máa ní lulẹ̀ o.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Kóìkí Mídíà o kò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Ìfẹ́ Olúlé bí ké o máa ní lulẹ̀ o.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Èyí dára Kẹ́mi ológo ẹ ò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Ọmọlúkà bàbá Èkìtì ẹ kò ní lulẹ̀ o.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Máa ń gbẹ̀rí omíyalé bàbá gbàgede ìmọ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ Yorùbá Nation.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Tí n kò ráyè dárúkọ ẹ kò ní lulẹ̀ o.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Gbogbo yín tí náwó nára lókè òkun o.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Kí Yorùbá dòmìnira ẹ ò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Gbogbo yín lẹ ó padà sílẹ̀ òmìnira wa.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Kí Ọlọ́run ó bùkún Yorùbá Nation.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò ṣe 419 nation, a ò ṣe mọ́. Yorùbá Nation lọ́kàn ẹ̀yà àgbè wa. Èyí a bá máa lò tó ká padà sílẹ̀.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́,
Hello there, my dear friend. There are some things that are just too easy to achieve in life, just like touring several countries without stress. When you travel with Divine Travels and Tours, your foreign trips are as possible as 1, 2, 3, and 4. Okay, here's another one. Just like me, did you know you can watch the 2026 World Cup live? Yes, I told you some things are too easy. If you talk to Divine Travels and Tours now, I mean very quickly, you can begin to book your visas for the USA, Canada, and Mexico 2026 World Cup. As a registered travel agent, member of the USAARC/IATA 1062390 since 2006, Divine Travels and Tours is certified. No hidden charges, no failure story.
Bó ti rí gan-an lẹ gbọ́ yẹn. Ìwọ tó bá fẹ́ rìnrìn àjò lọ sókè òkun, Amẹ́ríkà ní, Canada ní, tàbí èyíkéyìí nínú àwọn orílẹ̀-èdè ńláńlá tó wà lágbàáyé, tètè kàn sí Divine Travels and Tours lẹ́nìí. Ìrìn àjò tó fini lọ́kàn balẹ̀ tí kì í ṣe talágbèédá.
For more information, call the following numbers: +1 713 459 2042, +1 917 227 3077, +234 803 474 1976, +234 703 182 6828. Divine Travels and Tours. Let's travel.
Yá, ẹ kúlé o, gbogbo ojúlówó ọmọ Yorùbá káàkiri àgbáyé níbikíbi tí ẹ ti ń wò wá lọ́tùn lósì, níwájú lẹ́yìn, lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ní ìpín ilẹ̀ ti Yúróòpù, ní ẹ̀yà ti àwọn Asia lọ́hùn-ún, gbogbo Áfíríkà, níbikíbi tí ẹ̀yin ọmọ Yorùbá ṣáà wà káàkiri àgbáyé tẹ́ tí ń wo Ọmọlúkà lọ́wọ́lọ́wọ́. Ìbáàdì ẹ̀dẹ̀ wá ṣe location 410 dáwà nú ẹ̀lẹ́ tí ń wò wá, ìbáàdẹ̀ tó ṣe ilẹ̀ Yorùbá gbogbo, àkí gbogbo wa pé a kú dédé àsìkò yìí, a kú kó má bàjẹ́, a kú kó lè dáa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo dúpẹ́ fún àdúró tì yín gbogbo ìgbà, ẹ ṣé. Lónìí, àlejò pàtàkì la ní pẹ̀lú wa. Bàbá wa tí wọ́n wà pẹ̀lú wa, tó ń jẹ́ ọ̀rẹ́ wa, tó ń jẹ́ ẹ̀gbọ́n wa, tí wọ́n jẹ́ èèyàn wa, a jọ wà lórí ètò lónìí. Yorùbá ní ẹnu oníkan la ti ń gbọ́kàn wá. I'm not so much good in English. She's an educationist. Àwọn fúnra wọn máa sọ bọ́n ṣe jẹ́. So tán bá ti wá sọ ẹ wàá mọ̀ pé èèyàn ńlá ló wà lórí ètò ńlá. Ọmọlúkà Great TV, that is Ọmọlúkà Great. So èèyàn ńlá ló wá sórí ètò ńlá. Àwọn fúnra wọn ló máa dárúkọ ara wọn. Ẹ jẹ́ ń gbé wọn wọlé ká tó mọ ẹni tá à ń sọ nípa wọn.
Ẹ kúlé o.
Ẹ ṣe o, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn nìyẹn.
Ẹ bá wa kí gbogbo ara ní pátápátá.
Ẹ kúlé o, ẹ̀yin èèyàn wa. Báwo ṣé ẹ kálẹ́ o? Location 9 la wà ò ní Èkó. So
Fídíò méjì lẹ́tọ̀ papọ̀. Ẹ bá wa
Bí báwo, kò yé mi o.
Fóònù yẹn, ìkíní yẹn ń padà.
Fóònù kan mo ní, ẹ̀yọ kan náà ló wà lọ́wọ́ mi. Ok. Remove from frame. Ṣé ó wà okay báyìí?
A ti gbọ́ yín.
All right, okay, beautiful. All right.
Ó sì ń dún, a máa lò bẹ́ẹ̀ náà. Now, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. Gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé àlejò ńlá ni mo gbé wá sórí ètò lónìí. Ẹni ńlá ló máa ń sọ ńlá. Wọ́n lè kéré lójú, ó lè jọ́dọ̀ọ́, ó lè jọmọdé, ṣùgbọ́n mo máa ń sọ gbogbo ìgbà, mo ní the glory of the youth is their strength. Ògo àwọn ọ̀dọ́ òun ni agbára tí Ọlọ́run fi jogún fún wọn. Kì í wá ń ṣe agbára tí wọ́n fẹ́ lò yẹn, physical power nìkan. I'm not talking of the physical strength. Part of the Strength tí àwọn ọ̀dọ́ ní òun ni ability to think positively. Ara àwọn strength tá a ní nìyẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ṣẹ̀dá ohun gbogbo, ní jura lọ. Ọlọ́run ṣẹ̀dá strength yẹn fún wa jura lọ. Lára àwọn tí Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún in a special way, òun ni bàbá wa tó wà pẹ̀lú wa. Fúnra wọn ni mo fẹ́ ká dárúkọ ara wọn, kán dẹ̀ sọ bó ṣe jẹ́. Over to you, sir.
Ok, ẹ kálẹ́ o, ẹ̀yin èèyàn mi ní gbogbo ibi tẹ́ bá wà ní orígun mẹ́rin àgbáyé. Orúkọ mi ni Ọmọọba Maxwell Adeleye. Mo jẹ́ ọmọ ìpínlẹ̀ Èkìtì. Mo dẹ̀ wà lára àwọn tó, I'm a pan Yoruba person to the core. So and in one way or the other, we are contributing our own quota to the development of Yoruba land. So once again, mi mọ̀ bóyá ètò ìgbà ká máa mix Yorùbá mọ́ àyè gbà bí ok àyè yẹn á dà sà. So I'm a pan Yoruba person. I'm from Ekiti State, precisely Ido local government area of Ekiti State. And mo dẹ̀ jẹ́ oníwèé ìròyìn. I'm a media practitioner. And but èmi ò ń ṣe bí àwọn ọ̀gá mi sọ̀rọ̀sọ̀rọ̀. I specialize on print journalism and public relations. Kọ́tẹ́ mi ṣe nìyẹn. Ẹ ṣé gan sir.
Thank you so much. Àti àwọn tó jẹ́ print journalist or whatever, gbogbo wa là ń lo ẹnu, gbogbo wa là ń lo biro àbí pen. So we are in the same line. I'm a registered broadcaster. So at the same time, I'm part of you. Ẹ ṣé, ẹ káàbọ̀.
Thank you very much, sir. Ẹ ṣé sir.
Ẹ ti dọ́gbọ́n jù sí mi. Ẹ̀yin èèyàn wa, ẹ má bínú bẹ́ẹ̀ ṣe bó ṣe ń sáà. À ń gbìyànjú kó lè wà òkè àtọ̀dọ̀ yín ní àlejò wa, ẹ bá wa
Ok.
Ẹ má gbọ́ wa padà.
Fine.
Ọ̀kẹ́ ló yẹ kí.
Mo ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀, má worry. Ẹ rí i pé ó máa lọlẹ̀ báyìí, bẹ́ẹ̀ ti rí, ẹ rí i pé ó wálẹ̀ dáadáa. Ẹ má bínú.
Voice audio yẹn ló ń padà, ó rẹ ó à ń gbọ́.
Ok, ẹ kò àbí?
Ẹ ó ẹ kò.
Ah, kò sí kankan tó ṣẹlẹ̀ o.
Ẹ sọ pé kì í ṣe fóònù méjì ló wà lọ́dọ̀ yín.
Fóònù ẹyọ kan ni o.
Lẹ́dẹ̀ fi ń lẹ́fi join wa.
Ẹyọ kan péré ni o, mi tẹ̀ ní fóònù méjì sà.
Ikọ̀
Mi tẹ̀ ní fóònù méjì àbí tẹ bá máa ra ẹyọ kan. Ah, kò sí earpiece lọ́dọ̀ mi o. Kò sí earpiece lọ́wọ́ mi, ẹ má bínú o.
Mò ń bọ̀. Hello, ṣé ẹ ti ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín dáadáa sà.
Okay. Ó sì ń sound. Anyway, ẹ̀yin àlejò, ẹ̀yin tí ẹ̀ ń wò wá, ẹ máa bá wa
Ẹ má bínú, ẹ bá gbà bẹ́ẹ̀, location náírà wa o. No.
Mo lérò pé
Mo lérò pé ẹ̀ ń gbọ́ mi sà.
Hello, ṣé ń gbọ́ mi?
Hello, ṣé ń gbọ́ mi?
I'm with you, sir. Mo wà pẹ̀lú yín, sir.
Àtọ̀dọ̀ yín lélẹ́yìí tí jẹ́ o, eléyìí tí mò ń gbọ́ yẹn, ọ̀dọ̀ yín ni o.
Ok. Tí ṣé ẹ̀ ń gbọ́ mi bẹ́yẹn?
Mò ń gbọ́ yín sà.
Ẹ̀ ń gbọ́ mi?
Mò ń gbọ́ yín sà.
Èmi ò dẹ̀ wá gbọ́ yín.
Ah, ẹ gbọ́ mi kẹ̀? Mò ń gbọ́ yín dáadáa. I can hear you very well.
Ok. The same thing ló sì ń
Same thing ló sì ń ṣe bẹ́ẹ̀.
Sà, ẹ jẹ́ ká
Ẹ jẹ́ ká kọjú
ní ṣókí.
Ní ṣókí, ẹ bá wa ṣe àlàyé iṣẹ́ tí wà nǹkan tí ẹ ní nílẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá.
ẹ bá wa ṣe iṣẹ́ tí wà àti nǹkan tí ẹ ní nílẹ̀ fún gbogbo àwọn ọmọ Pàápàá jùlọ àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá.
Ẹ ṣé gan sà. Ah, tẹ́ bá ń gbọ́ mi dáadáa, èmi ni ok, lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Maxwell Adeleye.
Àwọn
Nǹkan tí àwọn èèyàn mọ̀ mí sí ó yàtọ̀ sí nǹkan tí ẹ invite tí mo wá sí orí ètò yìí fún lẹ́nìí. So àwọn èèyàn mọ̀ mí gẹ́gẹ́ bí wọ́n mọ̀ mí mọ́ Bàbá Akíntóyè. So but ẹ̀yẹ kọ́ mo bá wá lẹ́nìí. Today I am here to speak on what we do in Yoruba Professionals Foundation. Yoruba Professional Foundation is a pan-Yoruba professional group, and our cardinal objectives are to promote knowledge-based entrepreneurship in Yoruba land. What we meant by knowledge-based entrepreneurship is a promotion of sciences and technology. That is, àwọn iṣẹ́ tó jẹ́ pé ọpọlọ orí ni, tó jẹ́ pé tó bá mọ̀ ọ́n ṣe, o ní ìdí irinṣẹ́ 1 million, 500,000, 200,000, 100,000 kó tó bẹ̀rẹ̀. So we are promoting digital and innovation. We are promoting digital innovations. We are promoting smart agriculture. Bó ṣe lè dá oko gan láì bó ṣe lè dá oko láìsí yẹ̀pẹ̀. We are promoting Yoruba cultures and tradition because I'm a scholar. So and as a research student, I'm a researcher. So, sorry to say, as a research student, àwọn kankan wà tó ń kọ wá lóminú personally. Ẹ rí pé mi gan lẹ́ẹ̀kan mo ní ṣáà lè máa mix Yorùbá mọ́ English because èdè Yorùbá, if we are not careful, the Yoruba language is gradually going into extinction. Nígbà tí mo wà ní primary school and secondary school, wọ́n máa ń nà wá for speaking Yoruba. So we have realized that this word, this English language is an instrument of colonialism. And as an organization, we want to promote knowledge-based, and we want to promote Yoruba culture and tradition. We want to promote our language. First thing, first instrument of colonialism is language and culture. So we want to promote our language, we want to promote our culture. That's why tẹ́ bá rí báyìí, èní yìí, ẹ rí pé bẹ́ẹ̀ ṣe pè mí lẹ́ẹ̀kan yẹn, shirt ló wà lọ́rùn mi, mo sáré gbé native wọ̀ because àwa kọ́ ló ní shirt, òyìnbó ló ní shirt, àgbà design tiwa lélẹ́yìí tó wà lọ́rùn mi. So also we are promoting in YPF, the meaning of Yoruba Professional Foundation is acronym is YPF. We are promoting civic education. That is, you should know your right. As ọmọ ènìyàn ní abẹ́ òfin, you must know your right. Ẹ má jẹ́ kí anybody fi búrẹ́dì sómi ọbẹ̀ fún yín. We must know your right. So we are promoting civic education. So firstly, like I said, our major objective is promoting knowledge-based entrepreneurship, wealth and prosperity in Yoruba land. So if you see the theme of this program, I mean, the theme of this program is promoting knowledge-based entrepreneurship, wealth and prosperity in Yoruba land. So as an organization, we started in July 2020, but we started fully in November 2020. And our program was inaugurated on behalf of the Board of Trustees of Yoruba Professional Foundation by our leader, Professor Banji Akintoye, in In December, on the 5th of December, we started the first series on the 38th of November 2020. But Professor Akintoye was at the grand finale to formally launch the organization on our program on the 5th of December 2020, accompanied by Professor retired Professor Adekukoyi, Dr. Wale Banjo, Dr. Akinshoname, Mr. Timi Akao, several great Yoruba men and women were there. So what we do, one, basically is introducing, promoting skills, knowledge-based skills. Ebi ń pa àwọn èèyàn wa, insecurity wà, ebi dẹ̀ ń pa àwọn èèyàn wa. That's why tẹ́ fi rí àwọn baálẹ̀ wa tó fi ń gbàbọ̀dè, tó ń ta ilẹ̀ wa fáwọn aráabí, tó ń ta ilé wọn fáwọn aráabí, because wọ́n máa ń fowó oppress wọn, ebi ń pa àwọn èèyàn. So we realize that as we are fighting for freedom, we must also promote wealth and prosperity. We must promote job. We must promote jobs opportunity. So in YPF, we are creating jobs. We are for economic empowerment, economic development, knowledge-based and through knowledge-based entrepreneurship, create job creation through knowledge-based entrepreneurship. So presently, what we have rigorously promoted across the length and breadth of Yoruba land is introducing the younger generation of the Yoruba people to knowledge of smart homes automation and CCTV installation, solar technology, print production, poultry management, data science, web development, mobile app development, cinematography, data science, then I still remaining one, accounting technologies and digital marketing. So by the grace of God, our eight editions, the eighth edition of our program, of our series, the Entrepreneurial Development Training Series, is coming up in Abeokuta by the grace of God. And it's free. It's free. We are using the àǹfààní tọ́lọ́run fún wa àfi mobilize àwọn ọmọ Yorùbá tó lè support wa. Àwọn ọmọ Yorùbá both in Nigeria, both abroad, and both in Nigeria and abroad là ń pè. Àwa náà ilé tó láti mobilize the support, ilé tó ní 10,000, 20,000, àdá ó pé. Budget wa lélẹ́ tá a fẹ́ lọ ṣe lábẹ́òkúta báyìí is over ₦2 million. We are going there. Àwọn èèyàn, as at this evening, mo wo àwọn tó ti apply, 357 people ló ti apply, 357 people. Application dẹ̀ máa ṣì wà on until the program starts on the 19th. It's a 5-day program. Flyer ẹ̀ ní ọ̀gá mi display ẹ̀. We are going to Abeokuta, and by the grace of God, like I said, we are going to be training people on data science, smart homes automation, CCTV technology, solar technology, what's it again? Poultry management, accounting technologies, and series of other, and cinematography, drone piloting, that is drone, bá ṣe ń fi kíní ya àwòrán, bá ṣe ń fi drone ya àwòrán. Then bá ṣe ń fi we also introduce people to video editing, photo shoot and all that. So nǹkan tá à ń ṣe nìyẹn láti develop Yorùbá land. So ẹ ṣé gan, ọ̀gá mi.
Ẹ ṣé.
Ẹ ṣé, mo dúpẹ́ Lọ́wọ́ yín, ẹ ṣé gan.
lọ́wọ́ yín. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá, ẹ mọ̀ pé kò rí bí eléyìí àṣìṣe àbí ọ̀ mi ò mọ reason tó ṣe é, ẹ má bínú.
Bó ṣe
So tá a bá ṣe tán, á wo nǹkan tá a máa ṣe, ṣùgbọ́n kí yẹn má bàa dìlé wa, ẹ bá wa endure pẹ̀lú wa,
tá bá ṣe tán, kí ẹ má bàa dìlé wa, ẹ bá wa endure pẹ̀lú wa, ẹ jọ̀ọ́.
Sir,
Sir,
tí n bá wo
tí n bá wo kíní tí ẹ gbé síta, mo rí pé ẹlẹ́kẹjọ lẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí.
kíní tí ẹ gbé síta, mo rí pé ẹlẹ́ẹ̀kẹjọ lẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ sà. Àti ṣe mẹ́rin lẹ́kọ̀ọ́, a ṣe mẹ́rin lẹ́kọ̀ọ́.
Àwọn eléyìí tẹ́ ti ṣe.
A ṣe mẹ́rin lẹ́kọ̀ọ́, a ṣe mẹ́rin lẹ́kọ̀ọ́, a ṣe kan nìbàdàn, a ṣe kan lákùrẹ́. Okay, let me, in December 2020 we were in December 2020 we were in Lagos. In January 2020 we were in Lagos again. In March, April 2020 we were in Lagos again. In what's it called? In May, April 2021, sorry, April 2021 we were in Ibadan. January 2021 in Lagos.
March 2020, March, April 2021, we were in Lagos. April 2021, we were in April 2021, we were in Ibadan, Oyo State, and then July 2021, again Lagos. Then what's it called? Ado Ekiti, September 2021. Akure, Ondo State, December 2021. So this is the first time this year because due to logistic support, àwọn ọ̀gá wa kan tó ń.
Tí a ṣe ń béèrè ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa náà ti rí flyer tí ta ti send ẹ̀ sí wọn. Torí àwọn orúkọ kọ̀ọ̀kan tí mo rí níbẹ̀
wípé
kì í ṣe oní ti jìbìtì, àwọn tó ṣe é already àti
kì í ṣe oní àwọn tó ṣe é fọkàn tán already àti ṣoore fún gbogbo àwọn ọ̀dọ́ ni.
Ṣùgbọ́n àmọ́ ìgbà tẹ́ ẹ ṣe ní
Ondo State.
Ah, December, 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 December. I want to remember, in the 5th to 9th December, if I'm not mistaken. 20 a lọ Àkúrẹ́ Tech Hub nínú FUTA pẹ̀lú T Hub ní FUTA South Gate yẹn. Mo lè pa kó gbogbo màá sẹ ẹrí gbogbo ṣèbí kíní wa wà lọ́wọ́ yín, ẹ wo kíní wa náà, lókè wa wà lọ́wọ́ yín náà, ẹ wo náà.
Ẹ tẹ̀ wá jẹ́ ká fìyẹn lẹ̀. Nísìnyí tí ẹ ti ń kiri tẹ́ ti ń lọ, àwọn èèyàn wa bí tiẹ̀ wá ń complain sí pé àwọn náà ò ní jẹ nínú oore ọ̀fẹ́ yìí, pé n tó yẹ kẹ́ máa gbé kiri ni àwa ò tiẹ̀ wá mọ̀ yìí pé n tẹ́ ti ń gbé kiri tẹ́lẹ̀ ni.
Àti gbé káàkiri o. Ọ̀ṣun nìkan ló kù. À ń try àti lọ sí Ọ̀ṣun ní December lágbára Ọlọ́run, kọ́lọ́run jẹ́ ká parí ilé ìtafẹ́ṣe lábẹ́òkúta. A plan àti lọ Ọ̀ṣun ní December. Tá bá ti lọ Ọ̀ṣun, àjẹpẹ́ àti kárí gbogbo South West State, àtúbà tún bẹ̀rẹ̀ again all over again. A ti ṣe mẹ́rin lẹ́kọ̀ọ́, so a lè má ṣe, a sì lè má wá sẹ́kọ̀ọ́ for now, ká tún padà sí Ìbàdàn, a tún máa gbé lọ Adó Èkìtì, Òṣogbo, Adó, Àkúrẹ́, tó a ti ṣe mẹ́rin lẹ́kọ̀ọ́, àwọn Èkó ti jàǹfààní ẹ̀kan. And it's free, like I said, it is free. The only thing tá à ń gbà lọ́wọ́ àwọn èèyàn ní handout, tó a máa ń fún àwọn èèyàn ní handout. Eléyìí táwọn èèyàn ẹran tí àgbàtà wà ní sọ, àwọn máa ń ta handout fún wa. So a máa ń fún àwọn èèyàn ní study
pack. Tí èmi tiẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ yín, àwọn nǹkan tí ẹni wọ́n máa kọ́ níbẹ̀, ẹ bá mi ṣàlàyé àwọn nǹkan tó lè kọ́, tó lè jàǹfààní ẹ̀ táwọn èèyàn mọ̀ dáadáa.
Number one, data science. Ẹ̀yin náà mọ̀, tẹ́ bá ṣe research báyìí wípé data gbogbo owó ni. Ìgbà tẹ́mi fúnra mi, mo lọ ṣe program kan láìpẹ́ yìí ní yunifásitì kan. I spent over ₦300,000 on data analysis. ₦300,000 on data analysis. So we're training people on data science, SPSS, software, gbogbo ẹ̀. Àkọ́tà àwọn èèyàn owó owó ni. I have a friend who runs ẹni tó bá charge ₦500,000. Àwọn ọmọ FUTA, àwọn student FUTA, àwọn ló kún ibi tá a ti ṣe kinní yẹn nínú T-Hub ní ẹgbẹ́ FUTA South Gate yẹn. Àwọn ló pọ̀ jù bẹ́ẹ̀ because àwọn ọmọ yìí ẹ̀. Nǹkan tó yẹ pé tó bá parí ní school, tó bá parí, wọ́n ṣẹ̀ máa ń lọ school lọ́kọ́ ni, wọ́n máa ń lọ kọ́ specially ni. But we gave it to them free. Then poultry, wọ́n ṣe manage poultry, wọ́n ṣe ń fún ẹja lóúnjẹ, wọ́n ṣe ń fún adìyẹ lóúnjẹ, wọ́n ṣe gbogbo ẹ̀, we train them. Then wọ́n ṣe ń tú, wọ́n ṣe ń ṣe ọ̀dà, wọ́n ṣe ń ṣe ọ̀dà. Ọ̀rẹ́ mi tó ń kọ́ wọn lọ́dà yẹn, òun ló gbogbo ọ̀dà tó fi ṣiṣẹ́ ní at least ìgbà tá a lọ sí Adó Èkìtì, ó meet máa nǹkan máa ta lọ school ẹ̀, ó ní school sí Àbújá ní Adó, tó fún wa ní school ẹ̀ ta lọ ní Adó, ó gbé lọ Àbújá, ó lọ ṣiṣẹ́ kan fún bẹ́ẹ̀. Òun fúnra ẹ̀ ló ṣe gbogbo ọ̀dà yẹn, ọ̀dà ₦1.8 million, òun fúnra ẹ̀ ló produce ẹ̀. Lára àwọn tí à ń kọ́, because ara àwọn tá à ń ṣe training fún, àwọn náà ti fi ń jẹun, wọ́n máa ń send pictures sí wa tá a máa ń gbé sínú ẹ̀rí. Ẹ wo brochure wa ẹ̀. Ara àwọn tá a kọ́ ní solar, wọn náà ti fi ń jẹun. Ẹ̀rí brochure wa ẹ̀, gbogbo ẹ̀ ló wà bẹ́ẹ̀. Wọ́n máa ń send pictures wa táwa náà máa ń kó sínú brochure wa. So àdé nǹkan, like I said, solar, you don't, àwọn èèyàn tá a ti, you don't, kò sí iná ní Nàìjíríà now. So people, we train people on how to install solar and other. Then CCTV installation and smart home automation. Smart home automation ní eléyìí tó jẹ́ pé tá a bá dé lọ́nà, àfi káàdì sílẹ̀kùn. Eléyìí tá a máa ń ṣe ní báǹkì, tá a kàn wọlé ẹ̀, tá a tẹ̀ tí báǹkì àṣì, tá a wọlé ẹ̀, ọ̀ tá a fi káàdì sẹ́nu lẹ̀kùn tí Eléyìí tí CCTV, gbogbo àwọn èèyàn, gbogbo aláwọn CCTV. Eléyìí, ẹ rántí kámẹ́rà kan báyìí tí 3D camera tó ń fi mú Bàbá Ìjẹ̀ṣà yẹn? Yẹn pé kò ṣe CCTV náà fi mú Bàbá Ìjẹ̀ṣà, 3D camera ni ẹni ìjẹ́ three. Then ìkan náà tó wà tó jẹ́ pé tó bá, ok, car tracker, but ìkan wà tó jẹ́ pé wọ́n máa gbé sínú mọ́tò òdẹ̀ nímọ̀. Tí n bá wà lórí fóònù mi, tí n bá ní kankan tá máa fún àwọn èèyàn, tó máa ń fún àwọn èèyàn tó máa ń install kí ni yẹn wà lórí fóònù mi, gbogbo bí tó bá ń drive lọ all over Nigeria, so far tí network bá ti wà, màá máa rí gbogbo bó ṣe ń drive lọ. Àpá àwọn èèyàn tó jẹ́ pé tó bá gbọ́mọ sílé, àmọ́ ọ̀dọ̀ gbogbo wọn, wàá install ẹ̀ sínú bedroom, sit room, everywhere, tó jẹ́ pé gbogbo kan tó ń ṣẹlẹ̀ nínú ilé ẹ̀, wàá máa wò lórí fóònù ẹ̀. Eléyìí tó yàtọ̀ sí CCTV, tó bá wà nínú ilé wo CCTV, but eléyìí wàá máa wò lórí fóònù ẹ̀, bó wà lamẹ́ríkà, bó wà l'abroad, gbogbo kan tó bá ń ṣẹlẹ̀ nínú ilé ẹ̀, wàá máa wò. Ẹ̀yin ẹ bàbá wa, ìyá wa, àwọn bàbá wa tó máa ń ó ti yé wa, tó jẹ́ pé wọn ò ní mọ̀ pé wọ́n tí madam bá travel láti gbàǹtì kan wálé, àṣírí wa àmọ́ iye àwọn tá a ti jẹ́ káṣírí wọn ó ti yé yín. So
Ẹ fẹ́ káṣírí máa tú.
So ẹ gbogbo ẹ so security, home security, then alarm, ilé ẹ̀kan pè ní only motion alarm, tí bá tí ẹni tí bá oníkan tá a lè tó máa kọ́ àwọn èèyàn tó yẹ pé tí tó bá kọjá ní ibì kan tí mi ò mọ̀, tí mi ò yẹ pé no man's land ni, tó yẹ pé kò sí anybody tó gbúdọ̀ débẹ̀, mo máa gbọ́ lórí fóònù mi pé èèyàn kan ti ń kọjá, èèyàn kan ti ń kọjá níbi, kò dẹ̀ yẹ kí èèyàn kankan débẹ̀, mo ti gbé barrier síbẹ̀, báwo lè èèyàn kan ṣe wọlé, gbogbo ẹ̀, all these things. So ìyẹn náà pè ní smart home automation. Then, like I said, gbogbo wa la mọ̀ CCTV, then solar, gbogbo wa la mọ̀ solar, then paint production. Like I said, a máa kọ́ àwọn èèyàn bọ́n ṣe ń ṣe ọ̀dà, kì í ṣe ọ̀dà tó jẹ́ pé ó lè compete pẹ̀lú Dulux ni o, àdèmà wọ́n ṣe ti máa apply. Then ìwọ náà tó ṣe o. Okay, then like I've told you about data science, then cinematography, how to shoot photos, how to edit videos, gbogbo ẹ̀ làwọn kọ́ àwọn èèyàn. Then ó sì tún kù kan náà, accounting technologies, gbogbo àwọn accounting software ó yàtọ̀, kì í ṣe Excel o, Excel ọmọdé erémọdé lẹ̀xcel o. Àwọn accounting software tó yẹ pé latest accounting software tó ń fi ń ṣe accounting, auditing, gbogbo ẹ̀, àwọn kọ́ àwọn èèyàn. Then digital marketing, gbogbo alámọ̀ kan tó jẹ́ digital marketing, promoting your businesses and promoting your businesses or anything through internet. There are ways to go about it. So gbogbo ẹ̀ náà àkọ́ àwọn èèyàn. Then another one, like drone piloting, that is bó ṣe lè fi drone, bó ṣe lè manage, bó ṣe lè control drone láti fi ya video, láti fi ya picture, gbogbo ẹ̀, train people. Then which one again? Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. So nǹkan tí, like I said, nǹkan tó lọ́run ràn wá lọ́wọ́ láti máa ṣe fún àwọn ọmọ Yorùbá nìyẹn, lọ́fẹ̀ẹ́ dẹ̀ ni.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé, Mo dúpẹ́.
Ẹ kú ohùn àárọ̀.
Ẹ kú ohùn láti àárọ̀.
Láì fi àkókò wa ṣòfò, kó tó di pé a ṣí ojú òpó lẹ̀ fáwọn èèyàn pè wọlé.
Láì fi àkókò wa tí a ṣí ojú òpó lẹ̀ fáwọn èèyàn pè wọlé.
Ètò tí ẹ gbé kalẹ̀ yìí, sọmọ Yorùbá nìkan ló wà
Ètò tí ẹ gbé kalẹ̀ yìí, sọmọ Yorùbá nìkan ló wà fún ni Àbí everybody ló free àti darapọ̀?
Bẹ́ẹ̀ ni o. Yorùbá Yorùbá nìkan ni o.
Ẹ báwo ni ọmọ Yorùbá ṣe máa wá forúkọ lẹ̀ Tẹ́ fi máa mọ̀
Ẹ báwo ni ọmọ Yorùbá ṣe máa wá forúkọ lẹ̀? Ẹ fi máa mọ̀ ọmọ
Gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ yín náà.
Fúlàní àbí Ìgbò tí wọn ò fi
Fúlàní àbí Ìgbò tí wọ́n
Ẹ̀rọ a máa fi bá máa rórúkọ tó bá ti ń ṣe Yorùbá ní invite ẹ̀ síbẹ̀ ni. Then ọmọ Yorùbá ọ̀ obìnrin Yorùbá tó fẹ́ ọmọ Yorùbá, obìnrin Yorùbá tó fẹ́ ọmọ Yorùbá, àgbà àwọn yẹn láàyè. Obìnrin Yorùbá, àbí sorry, obìnrin tí ń ṣe Yorùbá tó fẹ́ ọmọ wa, tó fẹ́ Yorùbá, tó fẹ́ ọkùnrin Yorùbá, àgbà yẹn láàyè, àgbà yẹn láàyè. Ẹ̀dígẹ́dẹ̀ tó bá ti fẹ́ láyà, ó ti dọmọ wa, ó ti dá Yorùbá nìyẹn.
Okay.
Àgbà yẹn láàyè.
Dúpẹ́.
Dúpẹ́.
A máa ṣí ojú òpó lẹ̀
A máa ṣí ojú òpó lẹ̀ fáwọn tó bá fẹ́ pè so that kí wọ́n lè contribute.
fáwọn tó bá fẹ́ pè so that kí wọ́n lè contribute. Nọ́mbà tẹ́lẹ̀ máa pè sí òun ni zero seven zero
Nọ́mbà tẹ́lẹ̀ máa pè sí òun ni zero 70
Mo ń bọ̀, máa pèsè ẹ̀ sí fọ́nrán sí.
Mo ń bọ̀, máa pèsè ẹ̀ sí fọ́nrán sí.
So zero seven zero
So 070
46 09 24 84.
46 09 24 84.
Nọ́mbà tẹ́ máa fi pè wá Ẹ jẹ́ kí n tún pè lẹ́ẹ̀kan sí: 07046 09 24 84.
Nọ́mbà tẹ́ máa fi pè wá sí.
Nọ́mbà tí ẹ máa fi pè wá nìyẹn. Ẹ lè bẹ̀rẹ̀ sí ní pè wá wọlé kó tó di pé àlejò wa, kó tó di pé àwọn náà máa dá sí ètò. Lẹ́ẹ̀kan sí, ẹ ti sọ̀rọ̀, ẹ ní ọ̀fẹ́ òun ni máa wọlé síbẹ̀.
ọ̀fẹ́ òun ni Máa wọlé síbẹ̀.
Kí ni nǹkan tó máa lò?
Kí ni nǹkan tó máa lò?
Torí a rí lára àwọn ìjọba tó nífẹ̀ẹ́ sí ti sọ fún wa.
Torí a rí lára àwọn ìjọba tó nífẹ̀ẹ́ sí Sọ fún wa.
Wọ́n dẹ̀ máa fẹ́ gbéra láti bí wá sọ̀hún, wọn ò fẹ́ ní sùúrù dìgbà tẹ́ máa gbé wá Ondo State.
Wọ́n dẹ̀ máa fẹ́ gbéra láti bí wá sọ̀hún, wọn ò fẹ́ ní sùúrù dìgbà tẹ́ máa gbé wá sí Ondo State.
Wọ́n ní ibi tẹ́ ti fẹ́ ṣe yẹn fáwọn ń bọ̀.
Wọ́n ní ibi tẹ́ ti fẹ́ ṣe yẹn fáwọn pọ̀.
Kí ni kán mú dání?
Kí ni kán mú dání?
Kí wọ́n nílò?
Kí ló nílò?
Yàtọ̀ ẹ ti sọ pé ọ̀fẹ́ ni.
Yàtọ̀ ẹ ti sọ pé ọ̀fẹ́ ni.
Kí ni nǹkan tó máa nílò?
Kí ni nǹkan tó máa
For instance now, for instance, ìwọ tó bá fẹ́ ṣe data science, onídìí àti ní ẹ wo gbogbo ẹ̀ ló wà lórí flyer tí mo send sí yín tá a fi ń ṣe kíní ẹ̀. Number one, onídìí àti, first of all, let me tell you something. Either you register or you don't register, everybody is welcome. So àtàwọn tó forúkọ lẹ̀, àtàwọn tó forúkọ lẹ̀, everybody ló lè wà. Tó bá, all that matter most is tó bá ti dé venue lọ́jọ́ yẹn, kó ṣe accreditation, because accreditation yẹn gangan gangan là ń lò. List accreditation táwọn èèyàn máa ń ṣe lọ́jọ́ program yẹn, lọ́jọ́ tó bá dé yẹn gangan là ń lò, kì í ṣe lè tán fún register, because most people register online. From our experience, just 20% of àwọn tó bá register ní online ló máa ń wá. So bó ṣe rí nìyẹn. So
0
0 7 0
àti ní
àti ní kọ̀.
Ó yá, gbóhùn sókè o.
Ó yá, gbóhùn sókè o.
Ẹ jẹ́ n gbé wọn sí speaker.
音频输入模式。
Ó yá, À ń gbọ́ yín o, ẹ gbóhùn sókè.
Hello? A kí àlejò wa, ojú ẹ
Okay.
ẹ̀kọ́ akitiyan ní Odùduwà yóò gbò wá kò ní. Bàbá, mo kàn fẹ́ béèrè ìbéèrè kékeré ni sà.
Okay.
Sà, ṣe ICT house ó wà ní ilẹ̀ Yorùbá àbí ṣé online láti máa ṣe training?
So kì í ṣe online o, ẹ máa wá sí venue ni o. So like ẹ máa wá sí venue ni o, kò ń ṣe.
Ẹ ní sùúrù.
Ẹ ní sùúrù.
Bàbá wa Adélẹ́yẹ, ẹ kúkú bá wa sọ ibi tí event yẹn ti fẹ́ wáyé, ẹ kúkú bá wa sọ.
Bàbá wa Adélẹ́yẹ, ẹ kúkú bá wa sọ ibi tí event yẹn ti fẹ́ wáyé, ẹ kúkú bá wa sọ.
Okay, NUT Hall, NUT Hall, NUT, ẹ máa gbọ́, NUT Hall níwájú MKO Abiola Stadium ní Kútọ̀, Abẹ́òkúta, Secretariat Nigerian Union of Teachers, Ogun State Wing, ibẹ̀ la fẹ́ lò ní Abẹ́òkúta. And like it's physical, kì í ṣe online. You have to be there. Ìwọ tó bá fẹ́ ṣe data science, ìwọ tó bá fẹ́ ṣe data science, onídà àti ìwọ tó bá fẹ́ ṣe data science one, tó fẹ́ ṣe mobile application and web development two, tó dẹ̀ fẹ́ ṣe even at least o gbúdọ̀ ní laptop. Ìwọ tó bá fẹ́ ṣe smart home automation, o sì lè má ní laptop, but ìwọ tó bá fẹ́ ṣe smart cinematography and kínní, ó better kó ní laptop or smartphone tó wà okay. Cinematography and drone piloting yẹn, class kan ni, it's a two in one class. Èyí but àwọn tó bá fẹ́ ṣe solar yẹn, àwọn yẹn ò nídìí kó ní laptop. Àwọn tó fẹ́ ṣe data science, kò gbúdọ̀ ní laptop. Poultry ò nídìí kó ní laptop. So bó ṣe rí nìyẹn. So it's physical and like I said, o register, you are welcome. Just tó bá ti dé venue lọ́jọ́ yẹn, just do your accreditation and you go to your class.
Okay.
Okay.
Ẹ jẹ́ ká gba 0 7
Ẹ jẹ́ ká gba 0 7 0
4 6 0 9 2 4 84.
4 6 0 9 2 4 84.
Yes.
Okay. Okay. So kó tó di pé a máa dágbére tí àwọn èèyàn wa, ó dà pé network yẹn ò jẹ́ káwọn èèyàn lè pè wọlé.
Wọlé.
Gbóhùn sókè o.
Gbóhùn sókè o.
Hello, ẹ káalẹ́ sà.
À ń gbọ́ yín o.
Ẹ kú ètò.
Ẹ ṣeun, adúpẹ́.
Mo fẹ́ béèrè ní ọwọ́ olóòtú wa pé bí ọmọ ọdún mélòó ni ẹni tó ń lè wá? Ṣé àgbàlagbà ní ṣọmọ kékeré náà lè wá?
Ọmọ kékeré tó bá yá ti tó bá ti the person, ẹni tó bá ti kọjá 50 ọdún, 50 ọdún, ẹni tó bá ti kọjá 50 ọdún náà fẹ́ ọmọ kékeré. Àwọn ọmọ kékeré gan ni target wa.
Bí ọmọ JS1 àbí bí ọmọ
Àwọn ọmọ kékeré ẹ̀ gan ni target wa, àwọn yẹn gan ni interest wa.
Ok, àwọn àgbàlagbà nìkan ni.
No, mo ní àwọn ọmọdé gan ni target wa ju.
Ẹni tó bá ti kọjá 50 years kò sáyè fún.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹni tí àwọn ọmọdé bẹ̀rẹ̀ láti ọgbẹ́ ṣe sọ́ọ̀sì, èmi rò pé bóyá bí 18 years sókè ni wọ́n máa wá, ṣùgbọ́n ọ̀rẹ́ pé àlejò wa ti lọ, wọ́n ti padà wọlé.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
So àwọn ọmọ wọn ti sọ pé orí ọ̀fẹ́ wà fáwọn ọmọdé láti participate, bóyá ọmọ JSS 1, 2, 3 tàbí àwọn ọmọ SS, wọ́n lè participate. Òun náà ṣàlàyé fún wa yẹn. Ẹ ṣé.
Ok, yes sir, ẹ ṣé gan ni sir.
So àlejò wa, ẹ tún bá wa yànnàná ẹ̀ fún gbogbo àwọn tó wà pẹ̀lú yín kán lè gbọ́ dáadáa. Ẹ ti mute, ẹ ti mute, ẹ on mute lọ́dọ̀ yín.
Lágbára Ọlọ́run, from the 19th of this month títí di 23rd of this month September, a máa wà lábẹ́òkúta láti dá àwọn èèyàn wa lẹ́kọ̀ọ́ wọ́n ṣe lè máa fi a fẹ́ introduce wọn sí skills acquisition láti on data science, smart homes automation, cinematography, drone piloting, poultry management, accounting technologies, mobile app development, web development, CCTV installation, smart homes automation. Ọ̀fẹ́ dẹ̀ ni. The only thing ni pé you have to come with your owó handout, ₦1,000, because a lè fún yàn lọ́fẹ̀ẹ́, a lè fún yàn lọ́fẹ̀ẹ́. Owó la fi print ẹ̀, so owó print yẹn náà la kàn fẹ́ gbà, owó la fi print ẹ̀. Ìmí tó 40 pages, 50, 40 pages, 35 pages, so it's ₦1,000, that's all. So everybody, like I said, the training is free. Our agenda is to promote knowledge-based entrepreneurship and skills acquisition, wealth and prosperity in Yoruba land. So ẹ ṣé gan, sir.
Ẹ bá wa pè, ẹ bá wa pè, ẹ jẹ́ ká gba ìpè méjì mẹ́ta sí ká tó máa lọ. Àlejò wa. Ibi tá a wá lọ gan la tún wá dé yìí o, gẹ́gẹ́ bí èmi àtẹ̀yìn tá a jọ mọ́ra wa dáadáa, ojú ni wá, àìsà ìmọ̀ olóko ara wa. Kí ni wọ́n tún ti jáde o, wọ́n tún padà wọlé. Ẹ rí pé ẹ̀ ń gbọ́ mi clearly báyìí, kò dẹ̀ ẹ́ kò. Anyway, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbọ́ mi, ṣó sì ń echo? Ẹ bá mi kọ jáde nínú comment pé ó sì ń echo. Bí wọn ò ṣe sí pẹ̀lú wa báyìí, ẹ bá mi sọ, ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ̀ kí lè mọ̀ bóyá látọ̀dọ̀ mi ní settings yẹn. Ṣó sì ń echo jáde? Ẹ kọ jáde fún mi, mo fẹ́ mọ̀. Kó tó di pé wọ́n wọlé sáàrin wa, ẹ bá mi kọ jáde, ṣé ẹ sì ń gbọ́ echo yẹn? Kò sí echo. Ẹnìkan tí kọ́ nínú echo, ẹ ti mọ̀ pé kì í ṣàtọ̀dọ̀ mi, setting ọ̀dọ̀ wọn ni wọn ò get. Àṣẹ máa gbàlejò wa náà, yín fúnra yín mọ̀. So ẹ má jẹ́ ká kúkú da setting ti ọ̀dọ̀ wa rú, àti mọ̀ pé ọ̀dọ̀ wọn ni setting yẹn ti wáyé. So tí n bá add wọn padà, ẹ tún máa gbọ́ pé kinní yẹn tún ní bákan bákan, àti ọ̀dọ̀ setting ọ̀dọ̀ wọn ni ó ti ní issue. Ṣùgbọ́n a ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run gba gbogbo ògo, Ọlọ́run gbàkóso. Let me, ẹ jẹ́ n gbé wọn wọlé padà kí n béèrè ìbéèrè tí mo fẹ́ béèrè ká lè máa lọ lórí ètò. Ẹ ṣé àlejò wa lẹ́ẹ̀kan sí. Kó tó di pé mo yọ̀ǹda yín, kí ni ìpinnu yín lórí ọ̀rọ̀ òmìnira ìran Yorùbá?
Ah, a máa mú date mi fún yẹn ni o. Torí tí n bá bẹ̀rẹ̀ yẹn, tí n bá mú bẹ̀rẹ̀ yẹn, àní kúrò nílé ni. Ẹ jẹ́ ká mú date mi fún yẹn. Ìyẹn and ṣe pé I'm representing a brand. I'm representing a brand, YPF here. So I don't want to use the platform of YPF to discuss that.
Ẹ.
So that ó ti yé yín.
Ẹ kàn wọlé sọ pé ẹ fẹ́ lò ó ni.
Ẹ kàn wọlé sọ pé ẹ fẹ́ lò ní.
Èmi disagree
Èmi disagree
I don't
pẹ̀lú yín.
pẹ̀lú yín.
Ìdí ni wípé
want to use the platform of YPF to
Ìdí ni wípé
kí ni
discuss that.
kí ni YPF yẹn?
YPF yẹn? Ẹ sọ YPF yẹn, ẹ ṣàlàyé ẹ, ẹ dárúkọ yẹn délẹ̀.
Ẹ sọ YPF yẹn, ẹ ṣàlàyé ẹ, ẹ dárúkọ yẹn délẹ̀.
Yorùbá Professionals Foundation.
Yorùbá Professional
Yorùbá Professional
We are representing
Foundation.
Foundation.
tẹ́ bá wo flyer wa yẹn rí, supported by, you see some corporate organizations. Man, they are all corporate organizations. Ṣe bẹ́ẹ̀ rí gbogbo ẹ̀. So I don't want to, I have to MOU, I don't sign MOU, so I don't want to contravene that. So maybe tẹ́ bá ti àpadà wá discuss on another topic, on another platform, we will come and discuss our real free our liberation struggle.
Ó dà,
Kò sí wàhálà.
sí wàhálà.
A máa mọ́jọ́ míì fún ẹ, jẹ́ ká yọ̀ǹda yín
A máa mọ́jọ́ mi fún ẹ, jẹ́ ká yọ̀ǹda yín
All right, sir.
torí
torí
àlàyé tẹ́ ẹ ṣe náà ò yé wa.
àlàyé tẹ́ ṣe náà ò yé wa.
I get, I dey understand.
I get, I dey understand.
We appreciate you.
We appreciate you.
But tẹ́kàn gba gbogbo àwọn ọ̀dọ́ tó ń wò yín lọ́wọ́lọ́wọ́, ẹ gbà wá nímọ̀ràn.
But tẹ́kàn bá gbogbo àwọn ọ̀dọ́ tó ń wò yín lọ́wọ́lọ́wọ́, ẹ̀ gbà wá nímọ̀ràn.
Ah, the younger generation of Yoruba people should take their destiny into their hand. Enough of oppression, enough of intimidation, enough of subjugation. Ẹ má jẹ́ àtànra wa, ẹ má jẹ́ kí anybody blackmail yín emotionally, ẹ má jẹ́ kí anybody sọ pé ẹ rude. Fight for your right. Àwọn generation tó bà ayé wa jẹ́ la ṣe tún la yẹn expect kó máa kó wa lọ sóko òmìnira. Ẹ má tanra wa. This is our battle and we must take over and fight and for our destiny. It is our destiny. Let's take our destiny into our hands. Ẹ má jẹ́ ká tàn yín. Ìjà yín ni àwọn bàbá tá à ń rìn láì lé, ó ti rẹ̀ wọ́n, ó ti rẹ̀ wọ́n. They are easily man. Ẹ jẹ́ ká gba, let's take over and fight this battle. It is, see, ìgbà tí wọ́n gba òmìnira ní South Sudan, first president wọn tó ń yọ láì ló ń yọ ńgbà kan báyìí, ọmọ 23 years old ló lead the revolution yẹn. Obìnrin dẹ̀ tún ni. Bọ̀ nílẹ̀ Yorùbá, ọmọ 23 years old tó bá fà, wọ́n ní ó bá ambitious, wọ́n ní ó yá àgbàfín, wọ́n ní ó rí àgbàfín, ó wọ̀ ń bẹ ambitious, ò ní ò lópinion, ò lè sọ̀rọ̀. Táwọn bàbá bá ti sọ pé ká lọ báyìí, bẹ́ẹ̀ náà ni, ó dáa kò dáa, wọ́n ní wọn kì í gbàgbà lẹ́nu nílẹ̀ Yorùbá.
Àbí?
Òun ló bá wa débi táwa yìí o. Àwọn bàbá wa tí wọ́n ràn wá lọ́wọ́, àwọn bàbá wa bíi bàbá Akíntóyè, àwọn bàbá wa yẹ, irú wọn ṣọ̀wọ́n bọ̀, mélòó bíi tiwọn lárí. So many of the old men, gbogbo ẹnu mo fi sọ lénìí, mi ò máa nǹkan tó bá sọ nípa mi lọ́la, mi ò rán anybody. I will fulfil my conscience. Power ló wá wá, recognition, fame, money. I'm saying it now. Náà wá wá sí struggle yẹn, wọ́n wá ṣe liberation kankan, consultant gbogbo àwọn.
Ẹ ṣe, ẹ má sọ̀rọ̀ jù torí ẹ sọ pọ́jọ́ mi là máa mú fún.
Ẹ má sọ̀rọ̀ jù torí ẹ sọ pọ́jọ́ mi là máa.
So but ẹ jẹ́ ká sọ̀rọ̀ yìí
Thank you so much.
Thank you so much.
lọ́jọ́ míì, ẹ jẹ́ ká sọ̀rọ̀ yìí lọ́jọ́
Bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ni,
míì.
bẹ́ẹ̀ni, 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 àmọ́jọ́ mi.
bẹ́ẹ̀ni, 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 àwọn ọjọ́ mi.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pé
Ẹ ṣé, mo
All right,
òkun.
dúpẹ́, mo dúpẹ́ pé òkun.
all right, sir.
Lágbára Ọlọ́run, a máa kàn sí yín láìpẹ́
Lágbára Ọlọ́run, a máa kàn sí yín láìpẹ́
All right, sir.
láti padà wá bá àwọn èèyàn wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀
láti padà wá bá àwọn èèyàn wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀
Thank you, sir.
òmìnira ìran Yorùbá.
òmìnira Yorùbá.
All right, sir.
Ẹ ṣé, ẹ bá wa kí gbogbo àwọn àbúrò
Ẹ ṣé, ẹ bá wa kí gbogbo
Ẹ ṣé gan.
wa tó wà nílé o.
àwọn àbúrò wa tó wà dé o.
All right, sir.
Ẹ ṣeun. Tó gbogbo àwọn ọmọ Yorùbá, lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ wa o. Mo dúpẹ́ lọ́wọ́ àwa ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin tí ẹ wà pẹ̀lú wa lórí ètò yìí látàárọ̀. Ẹ má bínú sí wa bí ẹ ṣe ń gbọ́ tó ṣe echo, ẹ rẹ̀ ní bínú rárá, ó wá bẹ́ẹ̀ ni. Lágbára Ọlọ́run, ojú òde ní ti gbogbo yín. Bẹ́ẹ̀ ṣe fẹ́ mi, tẹ́ nífẹ̀ẹ́ mi, tẹ́ dúró, tẹ́ ẹ rò pé báwo ló ṣe ń dùn yín, àní lè wo jàre, tẹ́ dẹ̀ fi ìmọ̀ ọkàn kan tẹ́ fi dúró, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìwọ tó bá wà nítòsí ibẹ̀, ó ti gbọ́, kò sí nǹkan tí ó ná yín láti sọ fáwọn ọmọ yín pé ó yá, lọ bẹ̀ kó lọ gba ìdánilẹ́kọ̀ọ́. Fún ọmọ yẹn ní 1,000 tó fi máa ra handout, ló bá tán, ọ̀fẹ́ náà máa fi wọlé. Ọjọ́ 5 náà dẹ̀ fi máa ṣe training yẹn. Nígbà bá máa ṣe tán, ó dọ̀fẹ́ fọ́mọ yín, ó di ohun tó máa máa fi jẹun títí dọjọ́ alẹ́. Ẹ̀yin ní kẹ́ ẹ má wàá ṣeré, ẹ má wò níran. Gbogbo state pátá náà máa gbé lọ, ẹjọ́ ẹ lọ fọkàn balẹ̀. Ṣùgbọ́n tó o bá lè dúró pé à eléyìí mo gbọ́dọ̀ tètè jẹ́ ńbẹ̀, ẹ gbéra lọ, kẹ́ ẹ lọ sí Abẹ́òkúta níbi tán ti fẹ́ ṣe é.
Ẹ contact wa, a máa send flyers yẹ, a send ẹ sí yín kẹ́ lè fi mọ ibi tí wọ́n ti fẹ́ ṣe é. Ní agbára Ọlọ́run, a máa ju ọjọ́ náà lọ. Ìwọ tó bá nífẹ̀ẹ́ sí, tètè lọ, kó lọ darapọ̀. Ojú òní tì wá. Ọmọlúkà lórúkọ tí mò ń jẹ́ lẹ́ẹ̀kan sí. Ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi pín, ẹ jẹ́ kó rìn. Lágbára Ọlọ́run, ní ọ̀la mo ní ètò pàtàkì kan tí mò ń mú bọ̀ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ ṣé, ojú òní tì wá. God bless you.